Èèyàn gé orí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé délé wéran.
Owó tó nígbà tó gbé mi ẹ̀ tán, Wọ́n tì mọ́lé.
Wọ́n tì mọ́lé. Nígbà wá bẹ́ẹ̀lẹ̀ ẹ̀.
Wọ́n wá fi jẹ.
Bó ṣe wá dé.
Wọ́n fi jẹ táyé ṣe.
Wọ́n wá fi jẹ táyé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní dúníyàn. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní dúníyàn. Eléyìí tí mo tún bá yín mú wá lénìí, ó gbẹnu tán. Ẹ wò ó lékeka, ó tún pàkàṣọ. Ẹ wò, ní ìlú Kẹ̀nẹ́ leléyìí ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ní ìlú Kẹ̀nẹ́, dédédé ọmọ Ìkẹ́nẹ́. Ẹ rè wá wí. Ẹ wò, mi ì gbọ́ èdè Ìkẹ́nẹ́, ẹ jẹ́ kí n sọ èdè tí mo gbọ́ kó lè bá yé yín. Ní ìlú Kẹ̀nẹ́ ni wọ́n ti ní arákùnrin kan, wọ́n bá odidi orí èèyàn ní ọwọ́ ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, orí èèyàn wọ́n bá lọ́wọ́ arákùnrin náà. Àwọn ọlọ́pàá sì gbé gẹ́gẹ́ bó ṣe yẹ, wọ́n gbé, wọ́n dẹ̀ fi sí àgọ́ wọn. Wọ́n wá gba béèlì arákùnrin náà. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wá gba béèlì ẹ̀. Ìgbà tó wá jáde tán, wọ́n wá mú arákùnrin náà, wọ́n fi jẹ atáyéṣe. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣé atáyéṣe nìyẹn àbí abayéjẹ́? Ẹ wò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ìlú Kẹ̀nẹ́ o. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ìlú Kẹ̀nẹ́. Ìlú Kẹ̀nẹ́ ò tòrò o. Tẹ́ bá dẹ̀ gbàgbé, bàbá Àwò, bẹ́ẹ̀ ni, bàbá Awólọ́wọ̀, ìlú Kẹ̀nẹ́ la ti bí wọn o. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ti jáde láti ìlú náà. Pọ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú Kẹ̀nẹ́ ò tòrò o. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá gbàgbé, Vice President wa àná, bàbá Fẹ́mi Ọ̀ṣínbàjò, Prof Fẹ́mi Ọ̀ṣínbàjò, ìlú Kẹ̀nẹ́ la ti bí àwọn náà o. Bẹ́ẹ̀ ni, ìlú Kẹ̀nẹ́ làwọn náà ti wá. Ẹ wo, Dr. Hamzat Oríyọmí ti dá sí eléyìí o. Wọ́n dẹ̀ ní àwọn ò tọpinpin ọ̀rọ̀ náà délẹ̀, torí gbogbo ọmọ Ìkẹ́nnẹ́ báyìí ni wọ́n ti ké gbàjarè síta pé à, ẹ gbà wá o, ọ̀daràn ni wọ́n tún fẹ́ fi jẹ atáyé ṣe o. Ẹ wo fọ́nrán bẹ́ńbí tí mo fẹ́ gbé jáde fún yín fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ tí like àbí tẹ́ ẹ tí follow wa. Ẹ wo, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa click on follow button tàbí subscribe button. Aago kélébé kan náà wà nísàlẹ̀ ńbẹ̀, eléyìí tí à ń pè ní notification bell. Ẹ wo, oní ò mọ ta yín lólobó gbogbo gbàkúgbà tí a bá ju fọ́nrán sí orí ìlà yìí. Láì wá dónà pẹnu, ẹ wò, láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ kí n gbé fọ́nrán náà wá kẹ́ ẹ wá gbọ́ bó ṣe jẹ́ gangan ní ìlú Kẹ̀nẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n nígbà tí mo rí bàbá, mo wá ní, ṣé wọ́n sọ pé lódodo gbogbo Ìkẹ́nnẹ́ wọ́n wá wọ́n mọ̀ sí tí wọ́n wá sọ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìkẹ́nnẹ́ faramọ́ tẹ̀ ń sọ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Nǹkan kékeré ni lọ́dọ̀ tèmi. Wọ́n ní akáyín ọjọ́ gẹ̀dẹ̀, ó ní kí ló ń wá nígbà tí wọ́n bá yan odidi ìlú jẹ, èèyàn kan lòun lágbára ju òfin lọ. Òfin méjì ni o. Òfin ìṣẹ̀dálẹ̀ ìlú ìní ìfọ̀bàjẹ́, òfin ìjọba tí sòfin èbó ìní yóò kí ọba lẹ́yìn tí ó jẹ́ kọ́ba orí àṣẹ yẹn lò. Nígbà tí àti òfin ìṣẹ̀dálẹ̀ ìlú àtòfin ọba, òfin ìjọba tó sì wà lẹ́yìn èèyàn kan, tí gbogbo Olùwà wà lẹ́yìn òǹtọ̀ náà, tí èèyàn kan wá dìde tó ní irọ́ o, òun ọ̀sà òun kàn lágbára kan, èyí tó wá ṣe ìlú kan dáṣẹ̀ máa tan náà mọ́rànmọ́ ká tó máa wá kí kódà kọjá ní òru Ìkẹ́nnẹ́. Anyway, ìgbà mi wà tó yẹ pé ẹni tó bá ní nǹkan lè mọ̀ bí nǹkan tó ní ṣe tó wípé kò sí mo ṣe máa sọ̀rọ̀ Odùduwà tí wọ́n ní sọ̀rọ̀ Kẹ́nẹ́, kò sí mo ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀ tí wọ́n ò ní sọ̀rọ̀ Kẹ́nẹ́. A sì bẹ̀rẹ̀ ètò kan níléeṣẹ́ rédíò yìí ní ọjọ́ Monday, Ìkẹ́nnẹ́ jáde ń bẹ̀. Mo ní Ìkẹ́nnẹ́ ìwò àbí mo ṣe bí kan, mo ní ṣé ti bàbá wa Awólọ́wọ̀ náà? Wọ́n ní náà ni. Ṣúgà já o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá wọlé lónìí àti wá béèrè pé ṣé Ìkẹ́nnẹ́ bàbá Awólọ́wọ̀ ni àbí ńkọ́, kò ṣeé ṣe mọ́. Kódà àwọn tí wọ́n wò wá lójú wò náà, wọ́n ti mọ̀ pé Ìkẹ́nnẹ́ Awólọ́wọ̀ gan-an ni. Lọ́dẹ̀ ni wọ́n bá rí bẹ́ẹ̀ ṣe wọlé, wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ní láti bẹ̀rẹ̀ dópin, àtọkùnrin àtobìnrin. Báwo ni ìlú ṣe wá lè lágbára tó bá wọn téèyàn kan wà lágbára jùlọ?
Kí ní bẹ lẹ́yìn orò tó rò fi kéde èèyàn lọ, àbí? Ẹ já mú tọ̀hún ní agbára Ọlọ́run, àwọn mú tọ̀hún o. Bọ́jẹ́ federal ni o, bọ́jẹ́ state ni o, á mú tọ̀hún. Ṣùgbọ́n nínú ìrìn àjò yín sà, abálọ́ yín ni ẹ̀yin lẹni wá o, ǹjẹ́ ẹ̀ múlẹ̀? Nítorí pé ìbẹ̀ nínú ẹ̀ tó wá bí tí ń ṣiṣẹ́ fẹ́ni tẹ́ wá fẹjọ́ ẹ̀sùn o. Wọ́n jọjọ yín lójú o pé kẹ́ ẹ tó délé, wọ́n ti gbọ́n tẹ́ ẹ bá wà o. Orí tí ẹ bá ń jọ ẹ, wọ́n ní igba ọ̀rẹ́ ò tó, ṣùgbọ́n ọ̀tá kan pọ̀ jù. Ibi tí wọ́n ti máa sọ pọ̀ ọ̀tá kan pọ̀ jù tó tó bí òwe ẹ̀yin lẹ́bí wa o. Ibi tí wọ́n ti máa sọ pọ̀ ọ̀tá kan pọ̀ jù náà níbi tó jẹ́ pé a kóra wa kò àpérà wa lọ́rẹ̀ẹ́. Àwa aláàjọ fẹ́ ṣe nǹkan ẹyọ kan, àwa gbàgbọ́ nú gbogbo ara wa. Nínú ẹ̀ tá a wá pè lọ́rẹ̀ẹ́ àmọ́ pọ̀ta ni tí ó wàá tú gbogbo àṣírí wa síta nínú ìrìn àjò wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dé, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ àlàyé yẹn, kí n wá mú un láti ìpínlẹ̀ Ògùn, látọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn títí kan Àbújá, ká mọ bí wọ́n ti ń tú wọn lẹ̀. Ibikíbi tí wọ́n bá ti ń tú wọn lẹ̀ yẹn, àwọn náà ní kí wọ́n wá dàlú. Ìsìnmọ̀ bóyá mo ní photocopy, mo rí photocopy àwọn ìdájọ́ tẹ́ ẹ sọ pé wọ́n ti gbà ṣáájú àkókò yìí, tó yẹ pé àwa ẹ̀yin náà lẹ gbà á. Tí ẹ bá mú wá, ẹ lè send ẹ̀ sí mi lórí fóònù tẹ́ bá délé. Torí gbogbo àwọn nǹkan tí àpapọ̀ náà nìyẹn láti máa ja ogun yìí. Nínú ìgbìyànjú tiwa, àwọn ìgbowó, àwọn ìgbalẹ̀, àwọn ìgbà nǹkan kan, ìfọwọ́sowọ́pọ̀ ẹni tó bá yàn jẹ tó gbé iṣẹ́ fún wa nìkan la máa ń gbà. Torí pé ẹ mọ̀ pé ọkùnrin yìí ṣe ọmọ Ìkẹ́nnẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí, tí mo ti di ọmọ Ìkẹ́nnẹ́ náà nìyẹn. Ní ilẹ̀ ogun tó ṣẹlẹ̀ yìí kò dẹ̀ tójú mi sú. Àwọn tí a sì tẹ̀ ń bá fa nǹkan, àwọn sì mọ̀ pé èsì bẹ́ẹ̀ sọ rọrùn fún wọn láti parọ́ fún mi àbí láti sọ nǹkan tó yàtọ̀ sí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àsìkò tó bá parọ́ fún mi yẹn, mo nílò ẹ̀yin tí ẹ mọ̀ ń pa ẹ̀ gangan láti járọ wọn. Mo sì máa ń nílò akin, a máa ń nílò akin. Wọ́n sọ pé ẹ̀yin lẹ ṣe báyìí, á gbórí yín wá lọ́la ni, ẹ má wulẹ̀ jọ lọ́la wá gbé nísìn. Wọ́n fi mọ̀ pé lódodo tá à ń jà fún. So àwọn tèmi nílò lọ́dọ̀ yìí nìyẹn. Tẹ́yìn bá ti wá fẹ́mi ní tèmi nílò, ẹ dá yòókù dọ̀lọ́run. Lójú gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé báyìí, mo wá fẹ́ níjọ́ tẹ̀ sọ̀rọ̀ ń ta, àwọn èèyàn gbọ́ díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ariwo sì wà, ẹ̀wọ̀n ariwo sì wà. Ẹni tí ẹ bá fẹ́ kó ṣàlàyé yẹn lẹ́, mo tún kánjú náà, ẹ lè sọ lẹ́kùnrẹ́rẹ́ lọ́jọ́ yẹn. Ẹni tí ẹ bá fẹ́ kó ṣàlàyé fún wa, ẹ̀yin yẹn wa, Ìkẹ́nnẹ́ ti wà ń bí o. Ẹ rí i pé ibi tá ẹ bá ti rí tí alàgbà gbé lọ́wọ́, ọba ní bẹ́ẹ̀ o, Alákẹ́lẹ́ tìlú Ìkẹ́nnẹ́, àwọn olóyè wọn lọ́kùnrin lóbìnrin tó yẹ mọ́ àwọn àwòrò ṣàṣà tìlú Ìkẹ́nnẹ́, wọ́n wà ń bí o. Ta ni yóò ṣàlàyé fún gbogbo àgbáyé tí ì ṣe nìkan?
Ẹ pẹ́ fún wa o, Ọlọ́run á fún yín ṣe o.
Àmín.
Ìkànnì kọ́ yín lẹ́sẹ̀ o. Bàbá rẹ̀ ni tó máa torí yín ṣògùn á fi jẹ ní. Ọ̀rọ̀ tó wà ń Kẹ́nẹ́, mo rò pé ẹlẹ́ẹ̀kẹrin rèé tí wọ́n destroy gbogbo property wa, tí wọ́n ṣe àwa níṣàkóso. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn èèyàn bíi mẹ́ta ṣì wà ní hospital tí a lè fi fídíò wọn hàn yín tí wọ́n ṣá ní ṣàkíṣà. So ilé 27 òun ni wọ́n fọ́, 27 houses, ṣùgbọ́n èyí tí wọ́n destroy jù tèmi ni. Wọ́n fọ́ gbogbo máa rí roof lèmi ni.
Torí slate mo fi kàn, but block ni wọ́n ń gbé tí wọ́n ń jù sórí ẹ̀. Igi gbogbo ẹ̀ ó wà lórí ẹ̀ tí wọ́n ṣe ń jù sínú ilé, tó bá fọ́ slate Á já sínú yàrá, á já sínú ilé.
Yóò já sílẹ̀.
Èmi àtìyàwó mi la wà nínú ilé. Ṣùgbọ́n kí ni à ń dù? Ọ̀rọ̀ ọba anọba yìí ti wà lórí ìtẹ́ láti 13 years ago tí ó ti gba ẹgbẹ́ lọ court, ó win. Even gan during the tenure of the Amosu, wọ́n try pé kán gba kán lé bàbá kúrò lórí ìtẹ́, but agbàdájọ́ pé torí Amosu stop salary bàbá for almost 3.5 years tí ò sanwó fún, nítorí àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà nídìí iná yẹn, ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jẹ́. So wọ́n ní kó dethrone ọba, but ìdájọ́ ògbà. Wọ́n ní kí Amosu lọ san compensation fún bàbá yẹn, kó san gbogbo arrears ẹ̀ fún papọ̀. So arrears ẹ ẹ ó yà á lẹ́nu pé gómìnà ń gbà yẹn, Amosu, ó appeal síbàdàn yìí, a tún wá sí appeal court, bàbá tún win ní wọ́n bẹ̀, wọ́n ṣẹ̀ wá san arrears wọn fún wọn papọ̀. But yet náà, gbogbo ìgbà yẹn, wọ́n ṣe ń fọ́lé wa nìyẹn, tí wọ́n ń ṣá wa, tí wọ́n ṣe èmi, irú èmi yìí sìn, wọ́n ti ṣá mi lóye gbà ṣàṣà lẹni tí wọ́n ti ṣá gbogbo àtó wà níbí. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń ṣayín ládàá.
Wọ́n ṣá wa ládàá.
Wọ́n ti ṣàyàn láàárọ̀.
Wọ́n tún ṣàyàn láàárọ̀ yìí.
Wọ́n ṣàyàn à ń bọ̀ báyìí, wọ́n pè wá pé wọ́n ṣàyàn.
So wọ́n ń ṣe ni wọ́n dìídì kó wọn sílùú tí wọ́n sanwó fún wọn, tí wọ́n rà dá fún wọn pé kọ́ máa lọ máa pa gbogbo supporter kábíyèsí. But ńgbà tá a bá fa case títí, tá a bá fà á, tá a bá dé Eléwéran, ibẹ̀ náà ń parí ẹ̀ sí. Wọn ò prosecute wọn rí. Àwọn tá à ń sọ yìí, àwọn SAN wọn ni wọ́n máa pe commissioner, máa pe governor. Governor á sọ fún àwọn ọlọ́pàá pé kán máa forward case yẹn, kán máa gbé lọ sí court. Àwọn commissioner láti máa sọ fún wa pé ọ̀rọ̀ yìí lọ́wọ́ òṣèlú nú.
Àti mo fẹ́ béèrè náà nìyẹn.
Ó gbé lọ́wọ́ òṣèlú nú. Governors wọn ò dáhùn, wọ́n wà lẹ́yìn wọn. So ìyẹn la ṣe sọ pé àwọn ò lè máa wò báyìí o, ó better ká pariwo síta kí gbogbo ayé kan rí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ìta yìí tó ń sọ yìí sìn, tó ti ń ṣá wa, tó ń fọ́lé wa láti Friday yìí sìn, gómìnà sọ pé òun gbọ́, commissioner wá. Kí n dẹ̀ yẹ pé bóyá àwa náà ò lè retaliate. Tá a bá retaliate, ẹsẹ̀kẹsẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí ní kó wa because they were in their support. So ìyẹn la ṣe ní òkè ká ké gbàjarè síta. Ọba tí wọ́n torí ẹ̀ ń jà yìí, ẹni tí wọ́n torí ẹ̀ ń jà, òun pẹ̀lú ọba kọ́, òun pẹ̀lú kábíyèsí kọ́ ló du position. Àwọn pẹ̀lú bàbá ẹ̀ ni wọ́n jọ múlẹ̀. The same family ni wọ́n tí wọ́n mú sílẹ̀, which I belong to the family, torí ẹ̀ mo ṣe jẹ́ olóòtú ọmọọba of Ìkẹ́nnẹ́. So now, inú family náà ti mú kábíyèsí yìí sílẹ̀, but bàbá tí òun yẹn, àwọn opposite side ni wọ́n mú un sílẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ mú sílẹ̀, wọ́n fẹ́ enforce ẹ̀ lé wa lórí, but ìlú ò gbà kàn enforce ẹ̀ lé wọn lórí, in the sense pé àwọn tí wọ́n fẹ́ enforce ẹ̀ yẹn, àwọn ń sọ pé nínú ìtàn pé àwọn ni àkọ́kọ́ nílùú yẹn, whereas wọ́n wá bá wa dó ni wọn. Àwọn kọ́ ló nílùú, àwa la nílùú. Mo kò kọ́ ló nílùú. Wọ́n ṣe case yẹn, wọ́n ṣe dé Supreme Court, they fail, and we have all the documents tí wọ́n fi fail nígbà yẹn. So nígbà tí ọba yìí dẹ̀ fẹ́ jẹ, a dẹ̀ pé ra wa nínú ìpàdé. A ti fa nǹkan yìí for 25 years, kò sọba. For good 25 years la fi ń pàrà kóòtù tá à ń ṣe gbogbo ẹ̀. Kí ni a dẹ̀ fẹ́ fà? Ok, a padà wálé ọmọ ẹlòmíì. Ẹni tí àwọn sọ yìí, bàbá ni tí ó lóun fẹ́ jọba yìí, bàbá ẹ̀ pronounce ara ẹ̀ gbà yẹn pé òun ti dọba láì gbàṣẹ, láì gba ìwé ìjọba. Ó bẹ̀rẹ̀ sí ní yí ìlú ní tenure Gbẹ́ngà Daniel. So Ẹni there's another man ní side tàwa náà, ìyẹn náà dìde pé ok, nígbà tó ti ń ṣe báyìí, kóun náà ṣe báyìí. So wọ́n jìjọ kó àwọn méjèèjì kíta ló fi wọ́n jọba. Wọ́n kó wọn lọ sí iléèwé ràn. Ọpẹ́lọpẹ́ mi sáwọlọ́run gbà yẹn, òun ni ó gbẹ́sẹ̀ lé ọ̀rọ̀ yẹn pé kí wọ́n kán dá wọn padà pẹ̀lú Ṣọfọlá SAN. Àwọn ni wọ́n bẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Wọ́n wá sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ mú orúkọ wọn wá sí chieftaincy mọ́, àwọn méjèèjì yẹn, pé because wọ́n ti lu òfin, pé kí àwọn ẹbí tí àwọn ìdílé tí oyè yẹn kàn, kí wọ́n lọ mú ọmọ oyè tuntun míì wá. So a dẹ̀ jókòó nínú meeting ẹbí wa, a dẹ̀ sọ, a dìbò sí pé ẹnìkan ṣo tó kù nílẹ̀ ní ẹni tí ọba tó wà níbí yìí, wọ́n ti jọ ń dùn, òun nìkan ló kù nílẹ̀, àwọn tó kù ti kú. Ok, ẹ jẹ́ ká fi orúkọ ẹ̀ sí, ká mú lọ fún wọn. Gómìnà ní àwọn gọ́ọ̀mẹ̀ntì ní ká má mú orúkọ ẹnìkan wá, ká mú as many as possible wá. Ká dẹ̀ mú lọ. Wọ́n wá ṣe screening, wọ́n wá àwọn council, government, wọ́n rán yàn wá láti state, àṣẹ gbogbo ẹ̀, wọ́n mórúkọ lọ. Wọ́n yan àwọn ọba because gbogbo àwọn, wọ́n yan àwọn afọbajẹ because gbogbo àwọn afọbajẹ tá a ní nílùú ó ti kú. So àwọn ẹlòmíín wá ń fẹ́ impose ara wọn tí ò dẹ̀ lè ṣeé ṣe. So ńgbà yẹn, nínú òfin ìlú wa, àwọn afọbajẹ, Òṣùgbó ni wọ́n, Òṣùgbó ló pọ̀ jù nínú ẹ̀. So gbogbo àwọn tó lè wà nínú ẹ̀ yẹn ti kú, so àwọn dẹ̀ fẹ́ fi ra wọn síbẹ̀, so òfin ò dẹ̀ gbà. So wọn gọ́ọ̀mẹ̀ntì wá sọ pé òkè, àwọn afúnra wọn yan Afọbajẹ.
afọbajẹ.
Wọ́n dẹ̀ yan afọbajẹ. Àwọn afọbajẹ tí wọ́n yàn, wọ́n ní kó dìbò, wọ́n lọ dìbò yẹn ní council. So bàbá yìí dẹ̀ win out of 11, he has 9 out of 11. Wọ́n dẹ̀ mú ìwé yẹn lọ, ṣùgbọ́n pẹ̀lú agbára wọn, wọ́n gbẹ́sẹ̀ lé mọ́bẹ̀ pé kọ́ máa sọ result yẹn síta. But later, Gbẹ̀ngà Daniel ó dẹ̀ wò pé ó better kóun ṣe nǹkan yìí ní tẹ́nà tòun. So wọ́n dẹ̀ kọ lẹ́tà sí ọba tó wà mẹ́rin pé ó ti win ni o, ó ti di ọba o, so kó prepare ara ẹ o. From there, a dẹ̀ ṣe everything. Wọ́n fún ní staff of office, wọ́n fún ní certificate, ó gba gazette, which I can give you here now. Ó gba gazette. So láti ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní san salary fún un, ó dẹ̀ ń lọ sí àjọ lọ́balọ́ba. So ìwé ẹ̀ ní sà now. Láti ìgbà yẹn, ẹ̀yin ẹ̀dẹ̀ lọ pẹjọ́, ẹni ẹ ò gbà pé kò ń ṣọba, kò lè ẹ̀rẹ̀ àti nílùú, kò lè ṣe. À ń bá case lọ, ohun ìní ní high court, ẹ lọ sí appeal court. Appeal court la wà ń sìn. Last last 2 weeks láì wá síbàdàn ní appeal tí wọ́n ṣẹ̀ ní wọ́n máa fún wa ní date pé fún judgement. Judgement la dẹ̀ fẹ́ àgbà, but they have seen that wọn ò lè jẹ, kò lè favour àwọn, because ètò àwa láti yìí, lọ́ọ̀yà wọn SAN wọn láti máa sọ pé òun tún fẹ́ ṣe amendment kan tí court refuse lórí struck out case. Wọ́n ní case wọ́n ti struck it out, you can't do any amendment. So pé now ká máa lọlé, another day tó bá fún wa is for judgement. Ìyẹn gangan náà wá wò pé ẹ̀ẹ́n, so kìíní yìí ò lè bọ́ sí. The only thing ni pé wọ́n pa àwọn supporter kan, pa ọba fúnra ẹ̀, because ilé ọba náà kọ́ lọ attack, ilé ọba náà kọ́ lọ attack. Táwọn yìí pè mí pé ẹ wọ́n attack ilé àwọn lọ́wọ́, wọ́n attack ilé àwọn lọ́wọ́, láì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Within 5 minutes wọ́n ti délé mi, mo ti ń gbọ́ wò wá wò wá wò wá, bẹ̀rẹ̀ sí ní fọ́n lé mi. So bọ́n yẹn kúrò tó lọ bá ń padà bọ̀, táwọn fẹ́ sun mí mọ́nú lé mi. So la ṣe pé DPO.
So DPO rán àwọn ọmọọṣẹ́ jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní patrol, wọ́n lọ dúró sọ́dọ̀ kábíyèsí. DPO fúnra ẹ̀ ló wá rescue mi jáde nínú ilé pẹ̀lú ìyàwó mi. On way coming back after tí DPO rescue mi jáde, wọ́n attack DPO, wọ́n fọ́ gún screen ẹ̀, wọ́n ṣá mọ́tò ẹ̀ láàké. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n roll mọ́jú ni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èèyàn wa. Olúwo tí wọ́n bá yẹn ń du oyè, wọ́n láti máa sọ fún un pé submit, submit. Wọ́n ṣáàmà yẹn, máa fún yín ní fídíò ẹ̀sìn to the death of point of death. Wọ́n rò pé ó ti kú ni tí wọ́n fi gbé kúrò, tí wọ́n fi kúrò ńbẹ̀.
Ìyẹn Olúwo.
Bẹ́ẹ̀ni, ẹni àwọn tó tún wá wá síbẹ̀ pé wọ́n tẹ̀ wá ṣe pátá ìpín kó fẹ́ kọ́ lè help wọn, wọ́n ṣá gbogbo wọn jáde jàti ni. So bí wọ́n ṣe ń ṣe kiri nìyẹn. Àwọn tó dẹ̀ wà lẹ́yìn wọn, ṣe bá fẹ́ dárúkọ wọn, máa dárúkọ wọn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, because àwọn òwe àwọn àgbàlagbà, wọ́n ní tí ilé bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà, but tó bá dàgbà, abalẹ̀ jẹ́. Yes, àwọn tó ń ba Ìkẹ́nnẹ́ jẹ́ right now, ọmọ irú ìlú ni wọ́n, tí a dẹ̀ mọ̀ àwọn tó àwọn family tí wọ́n rà wọ́n wá lẹ́rú, wọn ń sọmọ ìlú.
Ó ti dà bẹ́ẹ̀ sì pé wọ́n lọ́mọ ẹrú yẹn, ẹ má wulẹ̀ dárúkọ wọn mọ́. Ẹ fẹ́ mi lórúkọ wọn.
Okay sir.
Ṣùgbọ́n ẹ lè máa fi àwọn èdè tó bá wù yín ṣàpèjúwe wọn.
So àwọn gangan náà ń da ìlú rú, wọ́n fẹ́ ba ìlú jẹ́, wọ́n fẹ́ sọra wọn di ọmọ ọba. Nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, nígbà tá a wà ní family house, ṣe family house tó ní kó wa pọ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe jẹ́ nínú family yìí. Ó ní àtọ̀tún àtòsì ló ń fi wà náà. Wọ́n ní àṣà ò, ó ní apá ìyá, apá bàbá. Wọ́n ní kó ṣàlàyé, kò rálàyé ṣe, because ìyá tiẹ̀ ni wọ́n bí ní Ìkẹ́nnẹ́. Àwọn forefather ẹ̀, they are from Iléṣà. So àwọn gbọ́, but he has money, so òun ni ó ṣe ó fi ń kó àwọn èèyàn jọ. And there is a guy too tó jẹ́ pé òun ti ó ti wà overseas, tí àwọn èèyàn ò mọ kankan, wọn ò mọ ìlú, wọn ò mọ anything, wọn ò mọ ìtàn kankan. Ìyẹn wọ́n ti gbé yẹn mọ́ra, ìyẹn ló ń ràdá fún àwọn èèyàn pé kọ́ ló máa ṣá wọn. So even, oh, I'm so surprised pé lánàá yìí ni a rí òkòlò ni wọ́n sọ wípé ó tẹ̀lé wọn jáde, ẹni tó ti lò almost 30 something years ní abroad, ó tẹ̀lé wọn ní nfọ́lé kiri, wọ́n jọ ń ṣàyàn kiri. Tẹ̀mọ̀ bíi tí láìfẹ́ bàjẹ́ dé. So nígbà tí bọ̀bọ́ yìí wá ṣe tó wá síbí ní ìjẹta sà, tí ó wá sọ̀rọ̀ níbí, tí wọ́n ń gbọ́ lọ́hùn, wọ́n ń sọ wípé kò gbọ́dọ̀, tó bá wálé wọ́n máa pa ni. Nígbà táwọn èèyàn ń gbọ́ tí wọ́n sọ, wọ́n pè mí, wọ́n láti pè é pé kó má wálé, kó lọ stay somewhere. Àwọn èèyàn lòmíì náà dẹ̀ tó ń pè. Àárọ̀ àná ló ṣẹ̀ wálé, tó lọ sùn sóòtẹ́ẹ̀lì nílùú bòmí. Yes sir. So that is how they are. Àwọn people yẹn, wọ́n kàn terrorize wa nílùú. Wọn ò jẹ́ kí ọba kó ṣe ètùtù ìlú, wọn ò jẹ́ kó ṣe anything nílùú. So gbogbo nǹkan tó yẹ kó ṣe nílùú níṣe mi ò gbọ́ rí nílẹ̀ Yorùbá, ọba ló fìyàn joyè. But àwọn people yìí ń fi ara wọn joyè, wọ́n fi ara wọn joyè.
Ẹ èmi rò pé kò sí tó bad nínú téèyàn bá du oyè pẹ̀lú èèyàn tàbí tí ọba tó wà lórí ipò kò bá tẹ̀yàn lọ́rùn, kò sí tó bad rẹ̀. Ìtẹ̀yìn ó ṣe ni pé yóò gbà ilé ẹjọ́ lọ. Ọ̀rọ̀ tó bá sì ti wà nílé ẹjọ́, èèyàn máa ń maintain status quo.
Bẹ́ẹ̀ni, àwọn ilé ò maintain anything.
Kí ni àdá sísá, bíbalẹ̀ jẹ́, kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́?
Kò yé wa.
Ẹ ṣe sì sọ fáwọn agbófinró.
Àwọn ṣẹ́rí sà, mo fẹ́ sọ kínní kan fún yín, mo tún fẹ́ ṣẹ́rí ní ibi tó burú dé sà. Tàbá sọ ti àwọn ọlọ́pàá tó wà ní Kẹ̀rẹ́, ìyẹn kékeré, a ní léléwé ran, wọ́n máa gba gbogbo document, wọ́n á wá wọlé, wọ́n á wo scene yẹn, wọ́n á wo gbogbo everything, wọ́n á take pictures.
Àtúnnáwó àti pictures àṣẹ gbogbo ẹ̀, wọ́n á gbà á, ibẹ̀ ló máa end sí, wọn ò ní prosecute wọn.
Ẹ ṣé wọ́n wà bá Kẹ́nẹ́ jẹ́ ni?
Àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Governor gangan nísìnyí ni a fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe, because governor gangan nísìnyí, bóyá ó dẹ̀ máa dúró kí wọ́n pa gbogbo àwa tán ní Kẹ́nẹ́ ni.
Alhaji.
Governor Abiodun.
Bẹ́ẹ̀ni.
Alhaji.
Ọmọ Ìpẹ́rù dẹ̀ ni, ọmọ local government Kẹ́nẹ́ local government yẹn ni.
Ló gọ́ọ̀mẹ̀ntì yẹn làwọn náà ti wá.
Bẹ́ẹ̀ni, ọmọ Ìkẹ́nnẹ́ local government.
Ẹ sọ pé governor mọ̀ sí.
Ah, ó mọ̀ sí. Gbogbo lẹ́tà tá à ń kọ, tá a ti ń kọ sí láyé yìí, kò reply ní, kò dẹ̀ pè wá rí.
Wọ́n dẹ̀ ń ṣá wa. Ẹ sà ṣe rí ní Ìkẹ́nnẹ́ wa, ṣe mẹ́ pé níbi ìjọ ìkan gbà tí mo wá bí ìjẹta, mo sọ̀rọ̀ kan fún ẹ̀gbọ́n mi, wọ́n ní mèrè èèyàn tó gbé igbó dání báyìí ní ibi ṣe bẹ́ẹ̀ ṣe ní ìlú tiwa, igbó Colorado, gbogbo orúkọ báyẹn wọ́n ń tà bí bàtà ń ta sìgá ni.
Ìkẹ́nnẹ́ kan náà.
Bẹ́ẹ̀ ni, nínú Kẹ́nẹ́ tí wọ́n bá dúró ń bí tó bá ń tà, wọ́n á dúró sí ibi tó gbẹ̀yìn bẹ́ẹ̀ tó ń tà. Ṣé wàá rí àwọn tó ń ti máa ń commit atrocity, nígbà tí wọ́n bá ní wọ́n bá orí èèyàn lọ́wọ́ èèyàn báyìí, wọ́n borí lọ́wọ́ ẹ̀ sà, wọ́n dẹ̀ fi jẹ táyé ṣe. Wọ́n borí lọ́wọ́ ẹ̀, wọ́n gbé délé wíran.
I don't understand.
Wọ́n bá orí èèyàn lọ́wọ́ èèyàn. Mo ní kí wọ́n borí èèyàn lọ́wọ́ èèyàn, right, wọ́n borí ẹ̀ lọ́wọ́ èèyàn báyìí, orí ẹ̀dá èèyàn wọ́n lọ gé, wọ́n wá bá wọ́n wá fi jẹ. Nígbà tó wá dé, wọ́n wá fi jẹ táyé ṣe.
Èèyàn gé orí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé délé wéran.
Owó tó nígbà tó dé ibi ẹ̀tàn, wọ́n tì mọ́lé.
Wọ́n tì mọ́lé. Nígbà wá bẹ́ẹ̀lẹ̀.
Wọ́n wá fi jẹ.
Bó ṣe wá dé.
Wọ́n fi jẹ táyé ṣe.
Wọ́n wá fi jẹ táyé ṣe.
Bẹ́ẹ̀ ni, ó sì kù, Alájì, ó sì kù.
Tún bó ṣe.
Nítorí nǹkan tó mú mi ń bọ̀ nìbàdàn tó máa bá yín ni pé nígbà tó sú mi, máa rò pé bẹ́ẹ̀ máa pa mí lè máa pa mí, máa sọ tẹnu mi jáde. Ẹ sà.
Wọ́n bá orí èèyàn lọ́wọ́ wọn.
Táyé ṣe rè, àwọn ló fi jẹ́ nínú Kẹ́nẹ́. Ẹ sà, ìkọ́ wà.
Táyé ṣe.
Bẹ́ẹ̀ ni, táyé ṣe ló jẹ, àwọn ló fi jẹ́. Eléyìí náà pẹ̀lú àwọn tó ń bá wọn ṣáwá o.
Ṣé táyé ṣe ìlú Kẹ́nẹ́ nì?
Bẹ́ẹ̀ ni, ẹ tó fi jẹ táyé ṣe nìyẹn.
Ẹ sún ọ̀pẹ́ ni gangan ni.
Alájì, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wa.
Ẹ tó gbórí èèyàn lọ́wọ́ báyìí ní wọ́n fi jẹ táyé ṣe.
Wọ́n fi jẹ táyé ṣe, wọ́n dé fìlà fún onífìlà oyè ṣe kó máa ń kọ́.
Ẹ dákun, ó sì ń rìn inú ìlú báyìí.
Ó tún ṣe bánà oyè ẹ̀ síwájú ẹ̀sà.
Pẹ̀lú àwọn tó ṣàwámọ́nulé ó pẹ̀lú ẹ̀.
Alájì, kèétí tán.
Kò tún tì tán.
Àgbẹ̀kọ̀jẹ́ lèmi gbé dàgbà mi ṣe mú kọjọ́ mọ̀ Jẹ̀bú ni. Ṣe rí bó ṣe wà yìí, ṣe rí àwọn tó ń ta gbaná, tó ń ta gbó, tó ń géré èèyàn bá ẹ mọ̀ pé program kan wà tí mo fi kọ́kọ́ wá gbígbàrà, tí mo ní ọmọ kan lọ bẹ́ẹ̀ nìkan nílé lọ gé orí ẹ̀wọ̀n nílé Ìkẹ́nnẹ́. Ṣe rí àwọn tó ń ṣàwá yẹn, ritualist náà ń ṣe, pààtì èèyàn ló ń tà. Oyè yín sìn, ẹ bá mọ̀ pé pàṣẹ pa wọn burú tó ń bàdàn yín sìn, èèyàn lè ṣáà ọkọ̀ máa ṣáà ní ojú kan ṣoṣo lè máa ṣálẹ̀ kan náà lẹ́ẹ̀mẹ́ta. Àwọn lè máa ṣáà ní ojú kan ṣoṣo lẹ́ẹ̀mẹ́ta. Oyè yín, tí a bá mú fọ́tò àwọn tó ń ṣá, ẹ wò pé àṣeyàn ló ṣẹlẹ̀, because kò lè jọ wọ́n lójú dé pé èèyàn pààtì yàn ni wọ́n ń tà. Nínú wọn wà tẹ́pọ́n wọn ti mú rí tó bá ọ̀pọ̀ èèyàn lọ́wọ́ ẹ̀, Aláàjì, wọn fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ni, a wà ní kóòtù olóòtú tí la wà kóòtù, alọ kóòtù bẹ́ẹ̀ ni mo fi wọn mo ní òtún ẹ̀wò ọmọ tó ná bá ọ̀pọ̀ èèyàn lọ́wọ́ ẹ̀ olóńbọ̀ yìí ó wà ní àwọn tí wọ́n ṣá wa o. Nígbà tí irú òde ní ibùkún mo gbélé kù, irú òkì ṣẹlẹ̀ tó bá mẹ́ni yẹn ó lọ nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, tó bá ti mú àwọn tó lẹ́sẹ̀, àwọn tó lówó wọn, wọn á lọ gbà wọn lẹ́tẹ́, wọ́n rí wọn lò.
Tó bá gbà wọ́n lẹ̀, wọ́n sì tún padà wà nílùú náà.
Wọ́n máa sọ pé àtìmọ́lé ló wà, kò sẹ́wọ̀n. Slang wọn nìyẹn.
Ilé ìjẹ́mi rẹ̀ o.
Wọ́n ní àtìmọ́lé lọ́wọ́ àkọsẹ́wọ̀n.
Ilé olóyè ni, gbogbo páànù, gbogbo slate náà ti fọ́.
Láwọn ṣe balẹ̀ jẹ́ o.
Gbogbo ilé wa ni o, kì í ṣe ilé inú kan o. Ilé 22 ní March.
27, 42 ni wọ́n ṣe ní last.
Ẹ wò, ẹ wò, ẹ wá pálí, ẹ wá pálí.
Ẹ ká bẹ̀rẹ̀ pé eléyìí ò ṣe fi hàn.
Ah, ó pọ̀, irú èyí tó wọ̀ sí dúró ń bẹ́ bí o. Ah, ó pọ̀, wọ́n ti mẹ́ alẹ́ ni wọ́n ti ń ṣàyàn lẹ́nìí. Bá wọ́n bá ti wo program sí, wọ́n máa sọ wọ́n pé ẹ má wálé o. Ọ̀pọ̀ a máa kó gbẹ.
Ọ wà lọ́dọ̀ tí náà.
Ah, rẹpẹtẹ ní eléyìí wọ́n eléyìí Wọ́n gbélé.
Eléyìí gan. Wọ́n ṣálé, wọ́n gbélé wọ́n gbé lọ.
Wọ́n ṣá sí Ẹ wo, wọ́n dájọ́ yìí nù.
Wọ́n gbé láti títì, wọ́n gbé wọnú ilédì. Mùsùlùmí ni o. Wọ́n gbé wọnú ilédì, wọ́n dẹ̀ já sí òun, wọ́n lù wọ́n fẹ́ lù pa, wọ́n fọ́gò lórí ẹ̀ ṣeré òun yìí.
Case yẹn wọ́n dànù.
Wọ́n dànù ni o, case yìí o.
Ta ni wọ́n gbé lọ́nu mọ́tò yìí? Wọ́n sọ ákìgbé olè.
Ó lè kẹ̀, wọ́n gbé láti ìta ni.
Wọ́n kígbe olè nígbà wọ́n gbé yín lọ. Àwọn tẹ́ ẹ jáde ní.
Kò jẹ́ ó lè báwo ṣèbí wọ́n mú wọn lọ sí
Wọ́n gbé wọn lọ, wọ́n tì wọ́n mọ́lẹ́, ọ̀sẹ̀ gbẹ.
Wọ́n tọ́ dé kóòtù, wọ́n gba bẹ́ẹ̀lì wọn.
Wọ́n dé kóòtù, wọ́n dẹjọ́ yẹn lọ.
Nǹkan tá à ń fèsì ní Ìkẹ́nnẹ́ ni ẹ̀dá kan, ẹgbà wá torí Ọlọ́run, ẹgbà wá o, ẹgbà wá o. Àwọn adájọ́, àwọn SAN ní Ìkẹ́nnẹ́, àwọn ló ń lò wọ́n, wọ́n dẹ̀ ń rí wọn lò, wọ́n rí wọn lò gan ni. Àwọn ọmọ tá a dá ń tà sọ yìí, ọmọ tá a ti bínú ni o, tọ́ọ̀jú bíi 26, ẹ bá rí mi kò lè jù báyìí lọ. Ọmọ kan wà níbi tí máa ṣe fi wọ̀nyí, ọmọ yìí ò lè ju bọ́ ọmọ 9 years lọ. Ó lóun máa ń tẹ̀lé wọn tẹ̀tẹ̀lẹ̀. Nígbà tó wá jẹ́ pé kò sí màmá ẹ̀ tí wọ́n máa di, ó wá wà lọ́rẹ̀ mi kan, ó ń sọ fún mi bọ́ wọn bọ́ ṣe máa ń jáde. Ó ní wọ́n ṣe mọ́bò mọ́bò mọ́bò, ó ní wọn bẹ̀rẹ̀ sí máa jáde ní kọ́nà kọ́nà. So ó ń dárúkọ, ó tún fi alẹ́ àsí wọn sí. Kì í ṣe pé wọ́n máa ń ṣe pé àkìrí wọn, a máa rí wọn báyìí. Àbẹ́ tó ń ṣàyàn yẹn aṣáàrí lẹ́yìn àjọ gbénú ìlú ni.
Lọ́sàn-án gan bẹ́ẹ̀ àárín.
Ẹ dákun, ẹ gbà wá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jèrè o.
Wa wọ́n máa ṣe gbogbo ẹ̀. So wọ́n ti worst, wọ́n ti mú ìlú yẹn worst gan. So ẹ bá wa ké gbàjarè sáyé ká pé àwọn gbogbo ayé gbọ́. Àwọn SAN Ìkẹ́nnẹ́ náà ń dá wàhálà lẹ́ pẹ̀lú àwọn adájọ́ tó wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Adájọ́ kan ṣo láì ní bẹ̀bẹ̀ tó òun gọ́gọ́, ilé ẹ̀ náà ti ń ṣèpàdé.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni, ilé ẹ̀ náà ti ń ṣèpàdé.
Àwọn ọmọ yẹn ò lè jí kọ́ máa lọ sí meeting lọ́dọ̀ ẹ̀.
Àwọn náà gan ni ajagunbalẹ̀ ń Kẹ́nẹ́ sí.
Àwọn ni
gbogbo ilẹ̀ Ìkẹ́nnẹ́, wọ́n ń jagunbalẹ̀ fúnra wọn ni. So tí wọ́n bá ti gbalẹ̀, ó lóye tí adájọ́ plot tó máa acres tó máa bà nú ẹ̀. Ẹjọ́ sponsor wọn tá à ń sọ lẹ́ẹ̀kan pé kò sọ Ìyẹn gangan, ilé ẹ̀ gangan náà ti ń ṣe meeting.
Ẹ má wulẹ̀ dárúkọ.
Àwọn lẹ́tà tí wọ́n ń kọ pé àwọn làwọn ní bíbà yìí, àwọn làwọn níbi ibi tí mi ò gbọ́ rí nígbà mo ti délé ayé. I'm now 68 years old.
Ṣé ní àwọn evidences tẹ́ fi lè Fact yìí?
Rẹpẹtẹ. Rẹpẹtẹ sà.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Mo ní document wà rẹpẹtẹ. Ó kàn dùn mí pé ìgbà tí mò ń bọ̀ sí i, mi ò gbé fáìlì. Àwọn náà wọ́n máa ń sọ, wọ́n ní í ṣe ló ń gbé fáìlì kiri.
Ẹ má gbé fáìlì sínú ilé o.
Àgbà mo lè gbé photocopy sílé, ó pọ̀, mo ti transfer ẹ̀ káàkiri, ó wà káàkiri, gbogbo document yìí ló wà.
Ah, eré yìí pọ̀. Ẹ̀yin tẹ́ bí mi léèrè pé níbo ni Ìkẹ́nnẹ́ wà, ẹ jẹ́ sọ díẹ̀ fún yín pa Ìkẹ́nnẹ́. Ẹni tí ó lè wá kò sẹ́ni tí ò yẹ kó mọ̀ pa Ìkẹ́nnẹ́ o. Ẹ ìwọ sọ ọmọ ọgbọ́n Ìkẹ́nnẹ́ rí, ọgbọ́n Ìkẹ́nnẹ́ rí tó àwọn ọmọ noodles lọ́wọ́ àbí o, ọmọ Indomie lọ́wọ́ àbí o, Indomie generation. Ẹ ibi tí wọ́n mọ̀ Ìkẹ́nnẹ́, ọgbọ́n Ìkẹ́nnẹ́ rí, wọ́n bá mi rí ọgbọ́n Ìkẹ́nnẹ́. Ìlú Ìkẹ́nnẹ́ ìnílùú tá a ti bí bàbá wa Olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Awólọ́wọ̀ kan náà tẹ́ mọ̀ yẹn, ìlú Ìkẹ́nnẹ́ láti bí wọn. Ara àwọn ìlú tí ń bẹ níjẹ̀bú ni ibẹ̀ nìkẹ́nnẹ́. Ìkẹ́nnẹ́ ni wọ́n máa ń pè é. Ìkẹ́nnẹ́, ẹ bá ń kí ìlú Ìkẹ́nnẹ́.
Ibi owó gbé so.
Ìkẹ́nnẹ́ rẹ̀ mọ ibi owó gbé ń so. Ìkẹ́nnẹ́ ẹlẹ́gẹ̀ hẹ́n. Ìkẹ́nnẹ́ ẹlẹ́gẹ̀ bí owó gbé ń so. Ọmọ kíni?
Ọmọ afúnra fọṣọ, ọmọ akéde kẹrù gbọ́dọ̀ ọ̀nà, ọmọ mẹ́mẹ́ fún mi.
Ìkẹ́nnẹ́ yẹn ni o, Ogun State ni. Ìjẹ̀bú làwọn náà, àbí? Wọn kì í ṣe ẹ̀yà Ẹ̀gbá, ẹ̀yà Ìjẹ̀bú ni wọ́n.
Ìlú Adéwálé Àyùbá.
Ibẹ̀ náà láti bí Adéwálé Àyùbá.
Àtọ̀ṣíbàjò.
Ó ìlú Ọ̀ṣínbàjò náà.
President Ọ̀ṣínbàjò.
Ibẹ̀ náà láti bí igbákejì ààrẹ àná, Professor Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ̀dín mẹ́ta yẹn mú.
Ẹni láti bí Ṣónálẹ̀ bẹ́ẹ̀ Naija.
Bẹ́ẹ̀ Naija.
Bẹ́ẹ̀ ọkùnrin bẹ́ẹ̀ Nàìjà Ọmọ Ìkẹ́nnẹ́ ni.
Ọmọ Ìkẹ́nnẹ́ ni.
Mo sáré pé àwọn èèyàn jáde ní Ìkẹ́nnẹ́ báyìí. Ibẹ̀ kọ́lá láti bí bàbá Ìjẹ̀bú.
Ìkẹ́nnẹ́ local government ni.
Local government wa ni.
Bọ́ Ẹrù lọ́dọ̀ tí wọ́n tọ̀.
Ẹrù ní.
Ibẹ̀ láti bí bẹ́ẹ̀ Nàìjà. Bẹ́ẹ̀ Nàìjà, ìlú rẹ̀ mọ̀ rè. Adéwálé Àyùbá, ìlú yímọ̀ ní. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà tàná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìlú yín mọ̀ ní báyìí bá mọ̀ tójú àgbà bàjẹ́, àìmọ̀ wá wù wọn mọ̀ ni. Ẹ wá pa àwọn kan ní sànù, tí wọ́n bá pa àwọn kan ládájọ́, tí wọ́n bá pa àwọn kan ní aráàlú èbó, tí wọ́n bá pa àwọn kan ní nǹkan kan bẹ́ẹ̀, tí wọ́n bá pa àwọn kan ní táyé ṣe tí gbórí olórí lọ. Ṣé bẹ́ẹ̀ yìí sì lè kẹsẹ̀ bọ́ ńbọ̀ jẹ́ pé ìlú yín ni? Ẹ wàá mọ̀ wò kí ìlú yín ó bàjẹ́ bí, ẹ mọ̀ wò kí ìlú yín ó dàrú bí. Kí ni involvement yín? Kí lójúṣe yín? Ẹ̀yin ọlọ́pàá nílùú nípínlẹ̀ Ògùn, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, ẹ ṣe òtítí òní, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ̀ tó ṣiṣẹ́ lórí eléyìí bẹ́ẹ̀ ṣe máa ṣe ọmọlúàbí mọ̀ níyì. Àwọn ìpínlẹ̀ Ògùn, àwọn ìkẹ́nẹ́ mọ̀ tó kọrin tuntun, wọ́n tó kọrin tuntun lágbára Ọlọ́run. Àdéhùn wa tá a sì jọ sọ, àtúnṣe lórí eléyìí. Ẹ ṣé, mo dúpẹ́. IG, ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àwọn nǹkan báyìí ní mọ̀mọ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Èyí ò tó fò, èyí ò tó fò ní fìlà mọ̀lẹ́ ọba dípẹ́ pí. Ẹ tètè dá sí. Kò mọ̀ sí ẹni tó ní fẹ́pọ̀ nìkan ni ọmọ ní ìwà líle lọ́wọ́. Ẹni tí ń wù sí mọ̀ ṣe sùúrù ni, ẹni tí ń wù sí ṣe sùúrù ni. Tó wá dìgbà táwọn ogun yìí náà bá wá yarí, tí ẹ̀jẹ̀ wá ń sàn, ká tó gbégbèsè, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n lẹ́ẹ̀mọ́ sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ẹ dákun, kí wọ́n ń pè lólórí náà? Kì í tún sọmọ ẹ̀yìn, ẹrú ni. Ẹni tí bá ń darí ìlú tí ìlú ń dàrú lójú rẹ̀, tí ò rí nǹkan kan ṣe, ẹrú ni ẹ pè é. Ẹ má pè ní ọmọ ẹ̀yìn níbi pé ẹ pè lólórí. Tá a bá wá rojọ́ pé ìlú ń dàrú, tá a rò kan gómìnà, gómìnà Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ́kùn, kí láìpẹ́ gbà ń bẹ̀ náà? Ẹ gbọ́ ni, níjọba àbílẹ̀ yín, níbi ẹ ti jáde wá, ní constituency yín, ṣé èèyàn mélòó ló ti kú ni ẹ wàá fi ṣèjọba? Kódà bó ń tàn gbowó fún yín, sọ gbowó fún yín kẹ́ ẹ lọ bókọ ẹbí yín jẹ́ ni. Nígbà tí dé gómìnà yẹn, you do the needful. Ilé ẹjọ́ ni o, ọ̀rọ̀ ti wà ní ẹjọ́ àpì nìbàdàn. Ẹ jẹ́ kápìlì ọ̀dájọ́. Bí ó bá tún tẹ́ yín lọ́rùn, ẹgbẹ́ Supreme lọ. Ó ṣe ní pé àwọn sáwọn èèyàn ládàá kí inú ilé àmọ́ ìbálẹ̀ jẹ́. On what ground? Àwa ò kígbe o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni ọlọ́pàá bá ti múra mọ́ pé wọ́n kí wọ́n fi wọ́n lẹ̀ mọ́ o. Ẹ̀yin adájọ́ wa, ẹ̀yin náà ṣe bí àwọn adájọ́ Supreme Court lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n nínú àwọn bàjẹ́ pé àwọn adájọ́ kan wọ́n fẹjọ́ ṣègbè, wọ́n sì ṣe dáadáa. Ojú wa ń tà àwọn adájọ́, wọn wá ń dùn wọ́n. Ojú òní tí yín, ẹ̀yin adájọ́ Ògùn, ìpínlẹ̀ Ògùn, àtẹ̀tọ́jọ́ mọ̀ kẹ́nẹ́, àtẹ̀tí ọ̀jọ́ mọ̀ kẹ́nẹ́. Àgbàlagbà là ń dà láàmú yìí sá, ọlọ́mọdé wa náà dààmú. Kí ni a fẹ́ gbà ń bẹ̀? Kí ni a fẹ́ gbà ń bẹ̀? Wọ́n ti débi ti pẹ́, ọkàn wọn ò balẹ̀, wọ́n jẹ nǹkan wọnú kí wọ́n mọ̀ lè rìn, wọ́n mọ̀ yàdá sí ẹ, wọ́n gbọ́ báyàn wípé ọ̀gbọ́dọ̀ padà lé bàbá rẹ o. Ẹ má jẹ́ ó dogun, ẹ má jẹ́ ó dọ̀tẹ̀. Wọ́n tẹ́ ẹ kàdá lé lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ rà lọ́jà ni, wọ́n tún ń tàdá ń bẹ̀ kì í tán bí ẹ ti ra ti yìn. Bọ́n bá padà rà ju ti yín lọ ńkọ́? Bọ́wọ́ wọn bá padà dùn yín ńkọ́? Ẹ wàá mọ̀ pé ẹ̀fẹ́ wàhálà ìgbà náà lẹ́ẹ̀mọ́ kó wọn lẹ̀. Bọ́n náà bá láwọn gbẹ̀san, ẹ má jẹ́ wọ́n gbẹ̀san. Nígbà tí ilé ẹjọ́ ibi ìjọba ìpínlẹ̀ Ògùn, Mr. Dàpọ̀ Abíọ́dún, Governor Dàpọ̀ Abíọ́dún, this letter was issued to this man, this letter was issued to this baba, the Alákẹ́nẹ́ of Ìkẹ́nẹ́, láti jókòó lórí àlééfà àwọn bàbá rẹ̀, kó máa so, kó máa jẹ ọba lọ. Èyí gómìnà, ẹ̀yin náà issue ẹ̀ náà, ẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan lẹ fún Dàpọ̀ Abíọ́dún, ẹ̀bẹ́ yìí lẹ fún wọn wẹ̀ yìí, ẹlẹ́yin gangan kọ́. Gọ́fìmẹ̀ntì ìjọba continuity ni. Nígbà tó ti wọ gazette, responsibility ẹni tí wọ́n bá fún yẹn yóò mọ̀ wà lórí ẹnikẹ́ni tí bá ń padà sórí ipò yẹn gẹ́gẹ́ bí governor ni.
Governor ló fún un níwèé ó ní now, Ministry of Local Government and Chieftaincy Affairs, Chieftaincy Affairs Department, PMB 2140, Obas Complex, Òkè Mòsán, Abẹ́òkúta, Ogun State. Ọmọọba Adéyínká Ọ̀nàkádé, Alákẹ́ní of Ìkẹ́nẹ́, Ààfin Alákẹ́nẹ́ Ìkẹ́nẹ́. Appointment of Alákẹ́nẹ́ of Ìkẹ́nẹ́, Kábíyèsí aláyélúwà. Wọ́n ẹ̀dẹ̀ copy the caretaker chairman, Ìkẹ́nẹ́ Local Government. Letter was copied now. Ah, Ogun State of Nigeria Gazette. Tó bá ti wọ Gazette ti dòfin. Ogun State of Nigeria Gazette, published by authority. Àwọn wọlé authority? Gómìnà sẹ́yìn sọ authority mọ́ ni. Ah, number 21, Abẹ́òkúta, 26th May 2011. Oyè tẹ́ ẹ fìyàn jẹ láti 2011. Ah, tí wọ́n wá ń yọ àdá sí ọba ní ìsìn níjọba àbílẹ̀ gómìnà. Mo bẹ́ẹ̀ ṣe máa fìlì bẹ́ẹ̀ wọ́n kàn tèmi lójú bí ni o. Your own local government, your own local government. Why did you issue this? Ẹ withdraw rẹ now. Tófin bá gbà kẹ́ ẹ withdraw rẹ, ẹ withdraw rẹ. Tófin ọ̀bá gbà, ẹ tẹ̀ lófin. Òfin ló sọ yín di gómìnà. Òfin, this same law, òun ló jẹ́ ká máa pè yín gómìnà. Wọ́n á sọ gómìnà mo kọ yín jọ wọ́n bí yín. Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ yín. Wọ́n á sọ gómìnà mọ́ òfin. Ẹ má jẹ́ kí àwọn tí wọn ò dáa kí wọ́n bàjọba ayé jẹ́. His Excellency Governor Dàpọ̀ Abíọ́dún, if you know you are not involved, if you know you are not giving instruction to any police to release the criminals in the Ikenne town, please give a standing order. Let them arrest any unscrupulous element in the Ikenne town. Let's stop this crisis once and for all. Let the justice, let's take its course. Let the justice take its course. It's not fair now. Wọ́n yọ àdá kiri. Where is the security? Ṣebí tí nǹkan àkọ́kọ́ tẹ̀ jẹ́ wá nìyẹn, àwa tá a dìbò yẹn yìí, security of our lives and property. Wọ́n ti pààyàn lórí kínní, ẹ̀jẹ̀ ti sùn sẹ́yìn lẹ́mọ̀ ṣe bàbá àwọn ọmọ wọn. Ẹ jẹ́wọ́ tẹ bá déwájú Ọlọ́run. Gbogbo ìjọba tẹ bá rí ẹ ṣe, tẹ bá gbójú tẹ̀mí èèyàn fi ń sùn, ẹ jẹ́wọ́ wájú Ọlọ́run. Gbogbo ẹ ti ń ṣèjọba lọ́wọ́ tó torí pé ẹnìkan jọ̀rọ̀ ẹ̀hún, tó torí pé èèyàn kan bò ṣòṣèlú tí wàhálà ń ṣẹlẹ̀, tó ní tọ̀ ń wọ̀n wá nǹkan ṣe sí i, tó ní tọ̀ ń gbójú kúrò ń bẹ̀ nítorí pé àwọn tí ń bayé àwọn èèyàn jẹ́, tí wọ́n ń pààyàn, wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Gbogbo iye ọmọ tí wọ́n bá pa lórí wàhálà ọ̀hún, wọ́n pọ̀ mọ́ ẹni tí ń ṣèjọba náà. Bí wọ́n pa sọ́run, wọ́n pa sáyé. Ẹ jábọ̀ wájú Ọlọ́run. Ẹ ṣe láti fold arms yìí. You don't need to fold your arms. Let the law take its course. Ẹ fáwọn ọlọ́pàá láǹfààní kan ṣiṣẹ́. Ẹ ti so àwọn ọlọ́pàá lọ́wọ́ sẹ́yìn. Tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ ti so àwọn ọlọ́pàá lọ́wọ́ sẹ́yìn. Let them do their job. Àdàbọ̀pọ̀ ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ṣe báyìí, ọlọ́pàá ṣe báyìí. Allow them to do their job. Let them arrest those people. Tó bá sọ àwọn tó ń ṣàyàn ládàá, àwọn tó ń jókòó yìí, arrest them. Tó bá sọ àwọn tó wà ń bò mí ní ṣàyàn ládàá, arrest anybody. Ẹ ransack ilé wọn, ẹ wo gbogbo ẹ̀. Ah, kí ló dé tá a níjọba nílùú tọ́lọ́ba tó níjòyè, nílùú Yẹmí Ọ̀sínbàjò, nílùú Awólọ́wọ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún yín náà tó kàwé ìwé Awólọ́wọ̀ lẹ́ka? Posterity will definitely judge. You can't continue like this. It's not done. I just say the right thing. Just we do the right thing and leave the rest for God. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹ má pa àwọn ará Ìkẹ́nnẹ́ tó o. Ẹ pàṣẹ fáwọn ọlọ́pàá kí wọ́n mú gbogbo ẹtí bá ń ṣàyàn ládàá nípínlẹ̀ Ògùn, kí wọ́n mú gbogbo ẹtí bá ń ṣàyàn ládàá nílùú Ìkẹ́nnẹ́. Ẹ pàṣẹ fáwọn ọlọ́pàá. Ẹ̀yin náà láàkígbe ẹni kí ló ń sọ Oríyọmí mi mọ̀mọ́ sí? Kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ sí? Ẹ̀yin gómìnà náà, èmi kọ́. Tẹ́ ẹ̀ bá mọ̀ sí, ẹ má bínú. Ó yá, ẹ give directives, ẹ give directives.
Ẹ jẹ́ àwọn tó bá nílé ó sunlé. Ẹni tó bá ní sunlé bí ẹ mọ̀jọ́ jẹ́ kókóró mọ́. Ẹni tí ó bá láya ẹjọ́ lè súnmọ́ ya wọn. Ẹ jẹ́ kí ìyàwó mojú ọkọ rẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ jẹ́ kí bàbá ó rójú ọmọ. Ẹ má jẹ́ wọ́n mọ̀ sá káàkiri àgbáyé mọ́, wọn ò ní fọkànbalẹ̀. Bó wọ́n ṣe fẹ́ ṣòwò jèrè, bó wọ́n ṣe fẹ́ wọṣọ tó wù wọ́n, bó wọ́n ṣe fẹ́ jẹ tó wù wọ́n. And these are your promises, sir. You come for the first time, you are here in the second time, abi?
Yes.
These are your promises and posterity will judge. Ṣé wọn wọlé local government yìí ni?
Wọ́n wọlé o, wọ́n wọlé.
Ẹ.
Bàbá, èmi tún dìde ṣe jingle fún wọn. Mo ṣe
Wọ́n wọlé local government yìí?
Wọ́n wọlé. Èmi ṣe jingle fún wọn.
Ẹ wọ́n wọlé local government yìí? Ẹbí local government tiwọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Local government ara wọn wò tí wọlé dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n sì fà yín mọ́ra. Kì í ṣe ká mọ àbí òkú sí bẹ́ẹ̀. Gómìnà, àwọn èèyàn wọ́n máa sọ pé torí pé ẹ̀ wọlé ń bẹ̀ lẹ́ fi gbójú pé wọ́n kú tán o. Gómìnà, wọ́n máa ní ẹrù pé kábíyèsí ò ṣe tí ilẹ̀ fi ní wọ́n hàn lé mọ̀. Àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ ni o, wọ́n kò mọ̀ parọ́ mọ́ yín ní tẹ́ ẹ̀ ṣe. Ibi tí wọ́n sì kọ́kọ́ ronú lọ́nu ńgbọ́ ọlọ́pàá bá mú yàn tí ẹ bá kún olóró lọ́wọ́ ẹ̀, tí ọlọ́pàá, my hands are tight, kí lẹ́ni kí wọ́n ṣe tí gómìnà bá ti mọ̀ sí ní ìsìn ẹ ti mọ̀ sọ́rọ̀ kẹ́nẹ́ ẹ sà àwọn wà ní dákẹ́ o, wàhálà àti àánú o, a ní dákẹ́ o. Ojoojúmọ́ la mọ̀ mẹ́rin jáde o, táàfin wádìí kan ẹ̀rí pé alágbájá súnmọ́ gómìnà náà wà bẹ́ẹ̀ náà ẹ bẹ́ẹ̀ wù kíní kan kíní kan. A ní dákẹ́ o, àfi sí ni o. Analysis ló kù báyìí o, tálàáfíà ó fi wọ̀lú Kẹ́nẹ́ o. Analysis ni o, tálàáfíà ó fi wọ̀lú Kẹ́nẹ́ o. His Excellency sir, bẹ́ẹ̀ bá kàwé Bọ́lá, bẹ́ẹ̀ bá kàwé Awólọ́wọ̀ 100%, I have the assurance that some percentage of Awólọ́wọ̀ free education, you benefited from it. If you benefited just a single pen from Awólọ́wọ̀ free education, from Awólọ́wọ̀ listening for the less privileged to have education, sir, don't forget, majority of your commissioners, majority of your colleagues in the corridors of power, including yourself, might not be in that position today if not for the Awolowo discretion to bring education down to the downtrodden people like us. Please, why are we paying him back in this manner? Why do we have to pay him back in this manner? Why? Why are we paying Awolowo back in this manner? Please, àwa náà lọ bọ́ lọ́wọ́ jọ kan. Tá a bá lè sọ lù Kennedy yàwó àwò fún gbogbo àgbáyé, ẹ má jẹ́ àbàjẹ́ fáwọn tí ń gbé bẹ́ẹ̀. Tá a bá lè sọ lù Kennedy world tourist, táwọn èèyàn mọ wá jákèjádò àgbáyé pé àwọn fẹ́ mọ̀lú Awólọ́wọ̀, àwọn fẹ́ mọ̀lú Awólọ́wọ̀, tá a bá filẹ̀ bó ṣe wà, ẹ jẹ́ káwọn tó wà ń bẹ̀ ò gbádùn lu wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, His Excellency Mr. Dapo Abiodun, Governor Dapo Abiodun, God bless you. I am appealing to you. Please, if there is anything táwọn tó ń gbèlú Kẹ̀nẹ́ bá ṣe fún yín, ọba látòrí ọba wọn délẹ̀, ẹ bá stop ẹ, ẹ bá foríjì wọn, ẹ bá foríjì wọn. A sọ pé ìrìn sáyẹn ládàá, a sọ pé ẹ mọ̀ sí náà, a sọ pé àwọn tó wà lọ́jà rí, a sọ pé àwọn jẹ̀bi, àwọn ìsàdájọ́, ṣùgbọ́n mọ̀ sáyẹn ládàá káàkiri ìlú. You are the chief security officer of that state. You are the chief security officer of that state. Please, ẹ gbé ìgbésẹ̀, ẹ jẹ́ á gbọ́ pé àlàáfíà ti jọba nílùú Kẹ̀nẹ́. We are preaching for peace, not for war. Peace, not for war. Peace and harmony, not for war. God bless you, sir. A máa wò bá a bá ṣe ń wò, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe láti máa fún ayé gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ gómìnà ìpínlẹ̀ Ògùn, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà bàbá wa Yẹmí Ọ̀sínbàjò lọ́wọ́, Professor Yẹmí Ọ̀sínbàjò, ẹ bá ń communicate wọn. Àwọn méjèèjì yẹn, ẹ bá ń communicate wọn.
Professor Yẹmí Ọ̀sínbàjò, Governor Dàpọ̀ Abíọ́dún àti àwọn èèyàn ńláńlá tẹ́ bá mọ̀ pé wọ́n jáde láti ìlú Ìkẹ́nnẹ́, àtàwọn èèyàn rere tẹ́ bá mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà, please talk to him. Àní dákẹ́ o, Ọlọ́run gbọ́, àní dákẹ́. Bí ẹ bá ṣe dáadáa lẹ́yìn ilé, àní dákẹ́, gbogbo àgbáyé ní ọgbọ̀n. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣèkejì náà, mo túrọ̀ sí ní ẹ̀ní sí kejì. Ẹ ṣé, mo dúpẹ́. Ìkẹ́nnẹ́ ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ògùn ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ò ní bàjẹ́, Ìbàdàn ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọlọ́run ó dúró tì wá. Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀. Peace and harmony, that's what we are preaching. God bless you, sir. God bless you.